Alẹ́ lù.
The news on Wellsradio 89.3 FM.
Hello and good evening. Here is the national news on Wellsradio 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Kemisola Williams. First, the headlines. President Tinubu applauds APC primary process, reiterates commitment to internal democracy. First Lady urges end to child marriage, better maternal care. Oyo State begins compensating property owners affected by Ojoo Road project. Minister reaffirms NYSC's role in promoting national unity. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu praised the conduct of the All Progressives Congress APC presidential primary, describing it as a strong demonstration of internal democracy within the party. Speaking to journalists today at the voting venue in Lagos, President Tinubu disclosed that the exercise proceeded smoothly and according to plan, reflecting grassroots participation across the APC.
Been going very well according to plan. This is politics, grassroots politics, where every member of the party has a right to participate and be involved. It's to ensure that we have an internal democracy and it's peaceful and well organized.
He noted that from ward and local government congresses to delegate accreditation, validation, and the membership register and certification of electoral process, the exercise had been handled well in various states. According to reports, the Federal Ministry of Special Duties and Intergovernmental Affairs has verified and certified over 200 zonal intervention and constituency projects executed across the six geopolitical zones as part of efforts to deepen the Renewed Hope agenda of President Bola Tinubu at the grassroots. The project, executed within the last one year, focused on strengthening small and medium-scale enterprises, farming, electricity supply, skill acquisition, and job creation in rural communities across the country. The permanent secretary of the ministry, Dr. Owushoro Maduka, stated this during the presentation at the 2026 International Civil Service Conference held in Abuja. Maduka explained that the verification and certification exercise was aimed at ensuring accountability, transparency, and effective service delivery in projects executed under the intervention framework.
Away from that, First Lady Senator Oluremi Tinubu called for urgent action to end child marriage, expand girls' education, and guarantee every woman access to quality maternal health care. In a personal press release issued today to commemorate the International Day to End Obstetric Fistula, observed annually on May 23rd under the sponsorship of the United Nations Population Fund, the First Lady stated that no woman or girl should suffer from a condition that is entirely preventable and treatable. Reflecting on this year's theme, Her Health, Her Right, Shaping Future Without Fistula, Mrs. Tinubu said access to quality maternal health care must be recognized as a fundamental right and not a privilege. She identified early marriage and early pregnancy as a major contributors to obstetric fistula, noting that a young girl's body is often not fully developed for childbirth. According to United Nations Population Fund, Nigeria has an estimated 400,000 to 600,000 women currently living with the condition and about 20,000 new cases occurring each year. We move to Oyo State now. The Oyo State government has commenced payment of compensation to property owners affected by the ongoing inspection and asphaltic reconstruction of the Ojoo Akinyele Road in Ibadan. The government explained that the exercise is part of efforts to balance infrastructure development with fairness to residents impacted by the project. The Commissioner for Land, Housing and Urban Development, Williams Akinfunmilayo, made the announcement during an interactive section with affected property owners and the payment exercise. In a media statement issued today by the Commissioner for Information and Orientation, Dotun Oyelade, the compensation process followed government approval to ensure that no resident is unfairly treated in the course of development projects. The Oyo State Primary Health Care Board, in collaboration with the Society for Family Health and Partners, hosted the end of project distributing meeting for the SHINE research on the scale up of hormonal intrauterine devices in new and emerging markets. The distributing meeting, held in Ibadan, the Oyo State capital, brought together stakeholders in the health sector and reproductive health experts to review achievements, lessons learned, and the impact of the SHINE project on family planning service delivery in Oyo State. The Commissioner for Information, Prince Dotun Oyelade, made this known in a public notice issued today. In his welcome address, the Executive Secretary of the Oyo State Primary Healthcare Board, Dr. Muideen Olatunji, appreciated the commitment of development partners towards strengthening reproductive health services and improving access to quality family planning methods for women across the state. Olatunji noted that the SHINE Research Project had significantly contributed to increasing awareness, accessibility, and acceptance of hormonal intrauterine devices as safe, effective, and long-acting family planning methods among women of reproductive age in Oyo State. Away from Oyo State, the Minister of Youth Development, Ayodele Olawande, has described the National Youth Service Corps, NYSC, as Nigeria's most enduring platform for fostering unity, friendship, and mutual understanding across ethnic and religious divides. Speaking in Abuja at an event to celebrate the 53rd anniversary of the scheme, Olawande explained that the NYSC has remained a vital national institution since its establishment in 1973, Playing a central role in promoting patriotism and integrating among young Nigerians. He noted that the scheme continues to serve as a unique meeting point where young graduates from different parts of the country are exposed to diverse cultures, values, and experiences that help strengthen national cohesion. That's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. We informed you that President Bola Tinubu applauds the conduct of the All Progressives Congress presidential primary, describing it as a strong demonstration of internal democracy within the party. According to report, First Lady Senator Oluremi Tinubu called for urgent action to end child marriage, expand girls' education, and guarantee every woman access to quality maternal health care. In Oyo State, the state government commenced payment of compensation to property owners affected by the ongoing inspection and asphaltic reconstruction of the Ojoo Akinyele Road in Ibadan. And lastly, Minister of Youth Development Ayodele Olawande described the National Youth Service Corps, NYSC, as Nigeria's most enduring platform for fostering unity, friendship, and mutual understanding across ethnic and religious divides. The bulletin was compiled, edited, and also brought to you by Kemi Sola Williams. Folorunsho Alakija once said, "Don't give up when things get tough. Just hang in there. Stay focused and be patient." Stay connected with us on all our social media platforms at Wellsradio 893. Like our Facebook page at Wellsradio 893 FM fan page. Listen live via our website at www.wellsradio893.com. Also, call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. Thank you for listening and God bless you.
Kànga wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? Wellsradio 89.3 FM, kànga agbẹ́magbẹ́.
Ẹ káalẹ́, ìròyìn ilé wa ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì Wellsradio 89.3 FM, ìkànnì kànga gbọ́nmágbẹ́ tó kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue lolúyọ̀lé Estate nílùú Ìbàdàn. Mọ́dúpẹ́ Ọlásànni ní oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Tinubu ló ti lu ẹgbẹ́ òṣèlú APC lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú bí ètò ìdìbò abẹ́lé ṣe lọ ní ìrọwọ́rọsẹ̀. Ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló pè fún òpin sí gbígbé àwọn ọmọdé níyàwó àti ìtọ́jú tó péye fún àwọn obìnrin. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sí ní san owó gbà má bínú fún àwọn tí wọ́n wó ilé wọn nípa iṣẹ́ àkànṣe títì ti Ọjọ́ọ̀ sí Akínyẹlé.
Alákòóso fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ló ṣàlàyé pàtàkì ètò àgùnbánirọ̀ ìyẹn NYSC gẹ́gẹ́ bí ojú òpó láti mú ìṣọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùn-únrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ló ti lu ẹgbẹ́ òṣèlú APC lọ́gọ ẹnu pẹ̀lú bí ètò ìdìbò abẹ́lé fún ipò ààrẹ ṣe lọ ní ìrọwọ́rọsẹ̀ lónìí. Ààrẹ ló kéde eléyìí ní àkókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nígbà tó kópa nínú ètò ọ̀hún. Ààrẹ kò ṣàì ṣe àlàyé gbogbo ètò tí ètò ọ̀hún tí ó gbà kọjá, tí ó dẹ̀ fi àmì òǹtẹ̀ lu gbogbo rẹ̀ láì ku ìkan. Ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ fún àkànṣe iṣẹ́ àti àjọṣepọ̀ láàárín oríṣiríṣi ẹ̀ka ìjọba ló ti ṣàlàyé wípé iṣẹ́ àkànṣe bíi 200 ló ń lọ lọ́wọ́ káàkiri ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tí ó wà ní orílẹ̀-èdè wa nípasẹ̀ ìlànà Ìrètí Ọ̀tun. Akọ̀wé àgbà ní ilé-iṣẹ́ ọ̀hún, Onwuzuru Maduka, ló sísọ lójú ọ̀rọ̀ ọ̀hún ní àkókò tó ń sọ ti ẹnu rẹ̀ ní àkókò ayẹyẹ kan tí àkórí rẹ̀ jẹ́ International Civil Service Conference irúfẹ́ rẹ̀ fún ọdún 2026. Kò ṣàì sọ wípé ìjọba ń tẹ̀lé ìlànà àkóyawọ́ láti rí i pé àwọn iṣẹ́ àkànṣe ọ̀hún náà ni ó jẹ́ ṣíṣe. Ìyàwó Ààrẹ Olúrẹ̀mí Tinubu ló ti pè fún ìdáwọ́dúró lórí mímáa fi àwọn ọmọdé fún ọkọ lójúpọ̀nà bí wọ́n ṣe máa ka ìwé àti jẹ àǹfààní ètò ìlera fún àwọn obìnrin. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sórí àyájọ́ International Day to End Obstetric Fistula ti ọdún 2026 lábẹ́ àjọ Ìṣọ̀kan Àgbáyé. Ìyàwó ààrẹ kéde wípé kò yẹ kí ẹnikẹ́ni kí ó jẹ ìyà lórí àìsàn tí ó ṣeé yàgò fún. Nígbà tí ìyàwó ààrẹ ń sọ̀rọ̀ lórí àkòrí ọjọ́ ọ̀hún fún ọdún yìí tó jẹ́ "Our Health, Our Rights: Shaping the Future Without Fistula", ìyàwó ààrẹ kéde wípé àǹfààní sí ètò ìlera tó dúróore jẹ́ ẹ̀tọ́ fún gbogbo obìnrin. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sí ní san owó gbà-má-bínú fún àwọn tí wọ́n wó ilé wọn fún títì tí ìjọba ń ṣe láàárín Ọjọ́ọ̀ sí Akínyẹlé. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló sọ wípé àwọn ń ṣe eléyìí lójúpọ̀nà bí ìjọba yóò ṣe máa ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lú ojú àánú. Alákòóso fún ọ̀rọ̀ ilé, ilé ìgbé àti ìdàgbàsókè ìyún Williams Akinfúnmiláyọ̀ ló sọ eléyìí ní àkókò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ náà kàn. Síwájú, a rí kà nínú àtẹ̀jáde kan tí alákòóso fún ọ̀rọ̀ ìròyìn Dọ̀tun Oyèládé fi ọwọ́ sí wípé ìgbésẹ̀ ọ̀hún ló wáyé láti rí i pé ìjọba kò fi ìyà jẹ ẹnikẹ́ni. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ the Oyo State Primary Health Care Board àti ti àjọṣepọ̀ Society for Family Health and Partners ti ṣe ètò àṣekágbá fún ètò kan tí àkórí rẹ̀ jẹ́ "Shine Research on the Scale-Up of Hormonal Intrauterine Devices in New and Emerging Markets" ní àkókò tí wọ́n ń pín àwọn èlò fún àǹfààní àwọn obìnrin ní ilé ìtura kan ní ìlú Ìbàdàn. Oríṣiríṣi àwọn tí wọ́n ní ìmọ̀ nípa ara obìnrin ló kéde pàtàkì àgbékalẹ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ ọ̀gá àgbà àjọ ọ̀hún ìyún ti Ọ̀yọ́ State Primary Health Care Board, ìyẹn Dókítà Muideen Ọlátúnjí, ló kéde ìdùnnú rẹ̀ sí àwọn tí wọ́n ṣe agbátẹrù fún ìjọba lórí bí ètò ọ̀hún bó ṣe kẹ́sẹ járí. Alákòóso fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ayọ̀dẹ̀lẹ̀ Ọláwándé ló ti ṣe àpèjúwe ètò àgùnbánirọ̀ Gẹ́gẹ́ bí ojú òpó kan pàtàkì fún ìṣọ̀kan àti ìbágbépọ̀ alálàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso ló sọ eléyìí nínú ìjókòó kan tí wọ́n fi sórí ayẹyẹ ọdún 53 tí ètò àgùnbánirọ̀ bẹ̀rẹ̀. Ó sọ síwájú wípé ètò ọ̀hún jẹ́ àǹfààní kan fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti pàdé àwọn akẹgbẹ́ wọn láti àwọn ẹ̀yà mìíràn nínú orílẹ̀-èdè wa. Ní àkótán, ó sọ síwájú wípé ètò ọ̀hún yóò túbọ̀ máa ṣí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lójú sí àwọn ẹ̀yà mìíràn yàtọ̀ sí tiwọn. Ìròyìn ilé wa fún ti àṣálẹ́ òní kò ní ju báyìí lọ, àmọ́ kí á tó mú ìròyìn ọ̀hún wá sí òpin, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu ló ti lu ẹgbẹ́ òṣèlú APC lọ́gọ ẹnu pẹ̀lú bí ètò ìdìbò abẹ́lé ṣe lọ ní ìrọwọ́rọsẹ̀. Ìyàwó ààrẹ ìyẹn Olúrẹ̀mí Tinubu ló pè fún òpin sí gbígbé àwọn ọmọdé níyàwó àti ìtọ́jú tó péye fún àwọn obìnrin. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sí ní san owó gbà-má-bínú fún àwọn tí wọ́n wó ilé wọn nípasẹ̀ iṣẹ́ àkànṣe títì ti Ọjọ́ọ̀ sí Akínyẹlé tí ìjọba ń ṣe. Alákòóso fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ló ṣàlàyé pàtàkì ètò àgùnbánirọ̀ ìyẹn NYSC gẹ́gẹ́ bí ojú òpó láti mú ìṣọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Kẹ́misọ́lá Williams ló ṣe àkójọpọ̀ àti àtúntò ìròyìn. Ẹ ṣe àmúlò àwọn ojú òpó ayélujára wa gbogbo ìyẹn @WellsRadio893FM fanpage tàbí www.wellsradio893.com. Modupeola Sanni ni oníròyìn. Ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ wá, kí Ọlọ́run kí ó bùkún fún yín. Oorun ayọ̀ la ó sùn.